Yorùbá nílé lóko lẹ́yìn òdì, gbogbo ibi tó ti wùwù tẹ́ ń wò wá, àti ẹ̀yin èwe tẹ́ ń wò wá káàkiri àgbáńláyé. Àlọ́ tí mò ń bá bọ̀ náà ni o. Ǹjẹ́ mọ̀ wípé àgbò bàbá ó bàbá pa igbá, ó fọ́gbá. Àgbò lòun ò gba igbá o, ó ní oko ni kó lọ bá òun ro, ó ní iṣẹ́ ńlá lòun ṣe fún un. Ó wá tẹ̀lé ìjàpá, wá tẹ̀lé àgbò lọ sínú oko. Ó wá fún un ní ibì kan pé kí ìjàpá ro eléyìí. Ibì kan tó ń mú kíákíá, ó ti bá ìjàpá lójú ọ̀nà, ó ti yà sílẹ̀, ó ti lọ. Ọ̀lẹ ni, ọ̀lẹ ni ìjàpá. Ó sàn ní igbá bó ṣe wá. Bí àgbò ṣe parí oko ẹ̀, ó ti rẹ̀ ẹ́, ó kàn lọ síbi odò, ó wá lọ momi. Bó ṣe momi tán báyìí, ó ti wá rẹ̀ ẹ́, ó bá fẹ̀yìntì igi, ló bá sùn lọ. Àmọ́ kó tó di pé ó sùn lọ yẹn, ìjàpá ti ń rò nínú ọkàn rẹ̀ pé tóun bá pa àgbò, ṣó yẹ kó pa àgbò? Ta ni àgbò sí ìjàpá? Olóore ìjàpá ni o. Ó wá ní pé tóun bá pa àgbò, oko yìí, gbogbo oko àgbò yìí, ó máa jẹ́ tòun, igbá yìí ó máa jẹ́ tòun, òun á tún fẹ́ràn àgbò, òun á tún fi sí ẹ̀bẹ jẹ. Sẹ́rí bí ìjàpá ti wo yányànyàn tí ò rí àgbò, ó bá lọ, ó bá wà lọ sí ibi etí odò, ó wá ríbi tó sùn sí. Látọjú oorun ló ti dójú kú. Ìjàpá dẹ̀ mú igi ẹ̀rúkọ́ igi kan, ó dẹ̀ gbà mọ́ lójú, ó mú ó kì bọ ojú ẹ̀ báyìí, ó wá ń gbá òkúta mọ́. Ó dẹ̀ rí pé òun gbẹ̀mí ẹ̀. Ibi tó ti ń jà pìtìpìtì, ó kú dànù. Ẹ jẹ́ mẹ́nu dúró náà. Ibi tẹ́ bá ti rí fídíò Culture by Adé and Adé, ẹ like iṣẹ́ wa, ẹ bá wa follow, ẹ bá wa comment, ẹ dẹ̀ bá wa share káàkiri. Bí wọ́n bá ṣe ń rí iṣẹ́ wa, tíṣẹ́ wa ń gòkè, iṣẹ́ yẹn á gòkè ó.